Fẹ́ ṣe o. Ìwọ ta nìyẹn o?
Fireboy.
Paraboy. Seyi Vibez.
Wọ́n ní fẹ́ lómi ṣe mí
Ó ti bẹ̀rẹ̀ ní tọ́mọ̀ sọ pé òun ò nífẹ̀ẹ́ lómi ṣe mí jọ. Ṣé ìwọ nìkan ò nífẹ̀ẹ́ lómi ṣe mí? Òun ò nífẹ̀ẹ́ lómi ṣe mí gan. Ìbá ọjà ọ̀rọ̀ tó máa sọ ló máa ń bí mi nú. Ẹ̀ níbo ló tiẹ̀ sọ pé wọ́n ti gbowó lọ́wọ́ ẹ̀ ní show tó lọ last?
Agége.
Agége. Ẹ̀ jẹ́ ká lọ bá wọn fa wàhálà náà. Ok, kí n má fi tèmi kó bá ẹ kúkú sọ pé ó ti fọ́ ló fi sọ pé kí n má bá wọn fa wàhálà.
Wọn tó àlà ẹjọ́.
Ok, èló yẹn jẹ́ lówó tó sọ pé wọ́n gbà lọ́wọ́ ẹ̀? 20 million. Ah, owó yẹn pọ̀, jẹ́ ká lọ bá wọn ká lọ gbà padà. Ìbá ẹjà sí wọn sáà sí ọ léṣe.
Díẹ̀ ló kù, ọba ti ṣe mí gan.
Ah, adúpẹ́ tí wọn ò tiẹ̀ sí ọ léṣe, tó bá sí ọ léṣe, bó ní ìṣeré ọba sọ̀rọ̀. Ọlọ́run ṣeun bẹ́ẹ̀. Ìwọ ta nìyẹn o?
Easy no risky.
Ah, Zinoleesky. Ṣé wọ́n máa Agége ló pe ààrẹ ni? Níbo ló wà ǹgbà tí wọ́n jọ́wọ́ gbà lọ́wọ́ Seyi Vibez?
I be inside playing Call of Duty.
Ok, wọn àbí tó ti ń play Call of Duty. Báwo la ṣe á fẹ́ rówó yẹn gbà padà báyìí?
Ẹ̀fí wọ́n lẹ̀ wọ́n lé.
Wọn lé ní kí ni àwọn ọmọ Agége mọ̀ burú.
Mo lè ti máa wá wọn tèmi.
Mo ti mọ́rọ̀ àwọn tiẹ̀, bó ṣe máa ń lẹ́nu nu, ṣé irú àwọn tiẹ̀ ní àwọn ọmọ Agége nísìnyí tó sọ pé o ti mọ́rọ̀ àwọn tiẹ̀. Má fi tiẹ̀ kó bèmi o. Ṣé pé tá a bá débẹ̀ wọ́n máa máa nà wá báyìí sí?
Ẹ̀mí daddy wọn gbé.
Ok, o sọ pé mi daddy wọn ò gbé àbí? Ok, kí ni time báyìí sìn? Ká lè mọ time tá a máa lọ síbẹ̀ yẹn báyìí.
6:37.
Ok, 6:37. Ẹ̀ tó wá di bóyá bíi 8:30 ká mọ̀ lọ. Seyi Vibez tó ti ready sá.
Lákọ ni mo wà bí ìbọn.
Lákọlù àbí ìbọn, ó tún ti bẹ̀rẹ̀. Ok, ṣùgbọ́n ká tó mọ lọ, èmi nídìí owó, máa gbowó o, mi ní ṣiṣẹ́ ọ̀fẹ́ o.
Ló ló fẹ́ gbà.
Ẹ nínú 20 million tó ná gbà yẹn, ṣé o lè dá sí mẹ́ta kó fún mi dá kan náà?
Èdè ó máa pẹ́ mẹ́.
Ẹ èmi ní àbí Zinoleesky, má jẹ́ ká lọ mọ́.
Kí ló dé?
À, mo ní ná 20 million kó dá sí mẹ́ta kó fún mi dá kan nínú ẹ̀. Ó sọ fún mi pé òun ò lè ṣe.
Ìgbà tí gbaná.
Zinoleesky lẹ́nu rẹ̀, èmi ní gbaná.
I talk you no go believe.
Èmi.
Ló fẹ́ ṣe.
Kí ni mo fẹ́ ṣe? Ṣé kí n ṣe ohun tí mo fẹ́ ṣe?
Ṣé ohun tí o fẹ́ ṣe?
Seyi Vibez, ṣé kí n jáde tán?
Jáde tán.
Ẹ méjèèjì ẹ kúrò lórí stage fún mi, ẹ á máa lọ lé yín. Ìjẹ́ lọ.
Ṣó tán alákọ̀rí.
Àló ti tẹ́, ẹ á máa lọ lé yín.
Orí tó bá máa jẹ̀kú, kódà kó wà nínú ẹlíkọ́pútà, àná orí síta, á jẹ̀kú.
Ah, èmi ẹ̀ lọ sọ̀rọ̀ sí mi ẹ̀ Seyi Vibez. Ẹ̀ ọ̀dà, àtò sọ̀rọ̀ sí mi, àtò sọ̀rọ̀ sí mi o. Account number mo ti jùlẹ̀, inú ẹ lè padà rọ̀. Tínú ẹ bá ti rọ̀, ó dà pé máa tẹ̀wó, ẹ̀ ó pè ní. Ó ti ẹ bẹ́ẹ̀ tẹ́, orí ẹ wá bẹ́ẹ̀ náà. Ah, Zinoleesky bẹ́ẹ̀ àwọn náà tiẹ̀ máa tẹ̀wó náà. Ó pè, account number mo ti fi kalẹ̀ yẹn, ẹ má ṣe bẹ́ẹ̀ náà. Ṣé ìgbà tí màá ti bá yín jáde á lọ ṣe bẹ́ẹ̀ yẹn? Ẹ má ṣe irú nǹkan yẹn pẹ̀lú mi náà o. Next time táwọn máa pàdé, mo ti mọ ohun tí màá ṣe fún yín sìn.
Baba God, remember me.